This video. So, ẹ fẹ́ bully mi àbí? Ẹ fẹ́ bully mi? Mo ń wá good place tí mo máa lò fi set camera yẹn. Okay, jẹ́ n lo ibi tí mo lọ níjọ́ yẹn. Ọlọ́run wá kádàrá pé aṣọ tí mo wọ̀ níjọ́ yẹn, I wanted to go. I was okay. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí. I am looking for an hospital where I can go and do psychological test. Torí pé mo rí kódà ìpò yìí mi ti fẹ́ máa dàrú. But number one, mo mọ̀ pé tí mo bá gba permission, wọ́n máa ní ẹ ṣáà ti ẹ̀kọ́ jẹ́ ká fi yẹn sílẹ̀. But the most important is that I don't have money. Oh, mo wá realize pé ó rẹ̀ pé torí pé mi ò lówó gan náà lọ ṣe fẹ́ silent mo náà lèmi náà lè fẹ́ ṣe silent. Okay, this is exactly kasha ni one month and one day of that day that I did that video. I want to say this: Nigerians, we need to do better. Nigerians, we need to do better. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe dáadáa. Ẹ má yẹ kó jẹ́ pé téèyàn bá kú tán lẹ ṣẹ̀ṣẹ̀ máa kí ẹ̀ nípa pé kí ló ṣe é, kí ló ń feel, kí ló ṣẹlẹ̀. I know everybody have something that is going through their mind. Fine, everybody have something that is going through their mind, but if somebody is bold enough to come to social media and say something tó jẹ́ pé ó wà very, I don't know, you should know that ẹni yẹn ti ro. I have been online for over 5 years and I have never ever complained about anything, which I have been going through a lot for a long time. Kí n tó lè wá sórí social media, ó mean pé it is really, really important. And what I came to do online that day, in fact, anytime misunderstand there, ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. This is the day two of the 30 days challenge that I promise you. Day three only to take one month, but I will do it. Bẹ́ẹ̀ni, but I will do it in a good way. Today's lesson is we Nigerians should do better. When somebody come out to say something, ẹ wo Mohbad, ẹ wo ikú Mohbad nígbà yẹn. I think I heard that he made a video of kìnìkan kìnìkan, even though if the video did not tẹ́ ẹ bá understand mi gbọ́ ìbò púpọ̀, at least if you truly, if you are genuine lóòótọ́ and you make findings, I think you would get one information or the other. Kọ́ ẹ ká fi yẹn sílẹ̀, kọ́lọ́n bá tẹ ẹni tó ti kú sáfẹ́fẹ́ rẹ̀. Bọ́ mi ò ní kú o, mi Sekina Àjọkẹ́ Badmus, mi ò ní kú ikú kú kan bí kò ṣe yíyẹ. And if anybody come out and say, ẹ jíìnì ló ń dààmú ẹ, jíìnì máa dààmú ẹ. Ẹni tó bá fẹ́ wá fún mi ní ọ̀tẹ̀ yìí, kó múra dáadáa o, torí pé I am back. And wàláhì, tó bá wá fún mi, ah, subhanallah, wàláhì, wàá ever regret it, àfi tó bá wá pẹ̀lú òdodo. You get me? Ah, la hawla wala quwwata illa billah. This one month taught me a lot of things and I have taken note of the lesson. And I am back for you all. Day two, done and dusted. And ẹ̀yin èèyàn rẹ̀ tó yẹ pé we all can make mistake. We all are not perfect. Ẹ jọ̀ọ́, tell me where I can go to, which hospital I can go to that they can run psychological tests. Torí pé mo rà pé mo ń feel pé mo nǹkan kan ti fẹ́ máa ṣe brain mi. So before I will not be able to seek help kó tó dé stage yẹn, let me do this now. Thank you.